Everywhere you are listening to us, this is the Àṣà Àdáyébá. So here we are in Shepeteri, in one of the traditional festival, and we meet one of the prominent person in person of Ma. Can I know your name?
My name is Dr. Paula Gomes. I'm the cultural ambassador to Alafin of Oyo.
All the way from From Oyo.
Oyo. Yes.
What do you want to say, or what you can say about the traditional festival?
Here?
Yes.
So we came here for Yemanja Festival.
Okay.
It's an ancient festival. Belong to Oniakun, to the family. They are descendant, they are family of the Alafin Oyole, and they are descendant, blood descendants of the Orisha Yemanja.
Okay.
So when the town was having problem for the chieftains, Kabiyesi sent us to the support for preservation of this shrine of Yemanja. So every year we have been coming to support the preservation of the temple, of the shrine here.
Okay. What you are telling us here is that you are one of the representative of our father Iku Baba Yeye, all the way from the Oyo town.
Yes. Yes.
Okay. About the traditional festival.
Yes.
Are they practicing it in your side? I mean in overs.
The Yoruba tradition.
Yes.
Yes, they are.
Okay. Compared to that, your side.
Yes.
It is similar.
It's very similar. The only difference is people respect it. Here, people no respect it. People here like what is from outside. That is why everybody wants to be Muslim or Christian. Do you understand?
Okay.
There, people respect Yoruba traditional religion.
Okay. But here, so we don't respect it as Okay.
As there.
Thank you very much.
You are
Your name once again, your title.
Dr. Paula Gomes, the ambassador, cultural ambassador to the Alafin of Oyo.
Okay. Thank you very much. Gbogbo olólùfẹ́ ètò Àṣà Àdáyébá, bí ẹ bá ń gbọ́ wa, ẹ ó rí i pé ìyá wa tó ń bá wa sọ̀rọ̀, wọ́n jẹ́ òyìnbó aláwọ̀ funfun láti káràmásìkí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Àdúrà wa ni wípé àṣà àti ìṣe wa kò ní di ohun àtẹ̀mọ́rẹ̀. Ẹ ṣé púpọ̀ tí ẹ ń gbọ́ wa o.
Lágbára yá mi ọ̀lẹ́rú mi kò ní bá a sọ̀rọ̀ bí.
Ìyá ewé gbèmí arúgbó dùn ayọ̀bìnrin ọ̀kẹ́rẹ́ arúgbó.
Ayababìnrin ọ̀kẹ́rẹ́ omi kẹ́mi omi lẹ̀yẹ ọ̀jẹ̀tùjẹ pẹ́pẹ́yẹ Iyemọja tó bímọ líle ní Ṣàngó fi ìfilé arúgbó òde àpò àbígbáwo kò yín kọ́ lámọ́jẹlẹ́rù. Iyemọja o, Iyemọja o, àwo yóò mọ̀ mórí balẹ̀ o. Mọ́jà o, àwo yóò.
Ọ̀dọ̀ wa yín o. Akọ́dá ayé ń bà ọ́, àṣẹ̀dá ń bà. Ìyá mi ń bà, bàbá mi ń bà, yín tó lọ́jọ́ ní ń bà ọ́. Ìbà ọkùnrin, ìbà obìnrin, ìbà oyún inú, ìbà àtẹ̀bí, ìbà àti wáyé ọjọ́, ìbà àti ìwọ̀ oòrùn. Ọlọ́jọ́ òní ọ̀dọ̀wọ́ yín o. Ẹjọ́ ojú wa ṣe o. Aláṣẹ ní ìwọ̀n ìbé wùn yẹn o. Omi Adétúnjí. Omítúndé Adétúnjí Àjànàorò bàbá Àyákún ó mú ohun ọdún tiẹ̀ wá. Ẹ dákun, ẹjọ́ sọ̀pọ̀lọpọ̀ ọdún, ẹjọ́ sọ̀pọ̀lọpọ̀ ọdún, ńgbà ọdún ọdún kẹrin ọjọ́ jẹ́ nínú owó, nínú ọlá, nínú àlàáfíà, nínú ire gbogbo. Àwọn táwa ṣe ọdún ọdún, ẹ dákun, ẹjá ṣe tẹ̀mí. A ṣe ọdún ọdún, ẹ dákun, ẹjá ṣe tẹ̀mí. Gbogbo àwọn tó wá láti ìrìn àjò pátápátá, adélébáre, àrìnàkóre, ẹ̀mí òfojú ẹnì kọ̀ọ̀kan wa. Ẹni tí ń tọrọ owó, ìyá mi ọ̀lẹ́lẹ́ lómi yóò fún lówó. Ẹni tí ń tọrọ ọmọ, ìyá mi ọ̀lẹ́lẹ́ lómi yóò fún lọ́mọ. Ọmọ alálùbáríkà olúmọ̀lẹ́gbà yóò jogún ẹ̀ fún wọn. Àlàáfíà tó pé yóò jogún ẹ̀ fún wọn. Ìyá mi lóníwòsàn, ìyá mi ó wo gbogbo aláìsàn yẹn, yóò wo gbogbo aláìsàn yẹn lágbára ògo tọ́lọ́, lágbára àwọn tó nílé ayé, lágbára àwọn tó.
Ọ̀wọ̀ nílé ọ̀wọ̀ lóko, ọ̀wọ̀ láàrin ìgbẹ́. Gbogbo tí wọ́n bá lọ sí mẹ́bàá tó lóko ní kọ̀wọ̀ wọ́n. Gbogbo àwọn tó wá lọ́dún yìí láti lọ bá wò ní báyìí lẹ́nu. Yẹmọdé fún mi, ọmọ ìdọ́wẹ́, ọ̀dọ́wẹ́, gbogbo ọ̀tá tó dojú kọ mí báyìí. Àtàní orí òlé. Sáde ẹ̀ bá so, sáde ẹ̀ bá so sísọ, àgbò lóde.
Àgbò ní òde.
Ẹni tí fún ọmọ ìyá mi lọ́dún náà sánà gbọ́ gbogbo láti bá mi rajà rẹ fún. Ẹni tí ń fún ilé láti kọ́ mi bá mi kọ́lé aláyọ̀ fún. Ẹni tí ń fún ọkọ̀ láti bá mi rọkọ̀ rẹ fún wọn. Gbogbo wa tá a wà yí, à ń wọra wa ní.
Wọn náà ló sọ bẹ́ẹ̀ lámọ̀dún kí nǹkan lọ sẹ́yìn náà.
Àṣẹ. Mo ti kó bàtà mi fún ọmọ yóò jáde, ó lóun ọmọ yín ò, mo ní ẹ̀.
Yíyẹ ní mọ́ ń yẹyẹlé o. Rírọ̀ ní ràdàbà lọ́rùn o. Gbogbo àwọn sábàbí lọ́dún yìí láti jọ yẹ wá sówó, jọ yẹ wá sọ́mọ, jọ yẹ wá sí àtúbà ayọ̀ ọ̀rọ̀. Mọ́jà kòkó, mọ́jà òfò. Ó dọwọ́ rẹ̀ gbogbo àwọn arìnrìn àjò wa pátá láti jọ bí wọ́n ṣe kú sí àyè. Yóò kúnlẹ̀ sílé ìfẹ́ wọn. Yá yóò nà fáwọn ọmọ ọmọ ìjọwọ́ rẹ̀. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lóòótọ́ lóòótọ́ òṣàbá yan. Kí nǹkan gbọ́dọ̀ sí ọmọ kankan nínú wa. Àwọn tó orí tó wá ṣiṣẹ́ ẹni. Wọ́n ń gbó lákìní. Ṣé wọ́n jọ fún mi?
Gbogbo
Àwọn ọlọ́pàá.
Máa yí lọ, máa yí lọ, máa yí lọ, máa yí lọ.
Ẹni bá ní ọmọ lọ, òun ló ní dé bá.
Kọjú akẹ́kọ̀ọ́ mi jẹ.
Ní báyìí, gbogbo ojú tó ní àǹfààní láti máa wò wá, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé níbi ọdún ìbílẹ̀ pàtàkì kan la wà, níbi ọdún Iyemọja ní ìlú Ṣẹ̀pẹ̀tẹ̀rí, níbi ọdún oníyàkún tó jẹ́ pé wọ́n ń bọ Iyemọja. Nǹkan pàtàkì tí wọ́n fi ń bọ Iyemọja òun ni ẹyẹlé. Ẹyẹlé náà ni baálẹ̀ oníyàkún mú lọ́wọ́ òun, ìyẹn baálẹ̀ oníyàkún Àjànà ọ̀rọ̀ ti gbogbo ìlú Ṣẹ̀pẹ̀tẹ̀rí. Nígbà tí wọ́n ti mú ẹyẹlé òun lọ́wọ́, wọ́n ti wúre lóríṣiríṣi. Lẹ́yìn ìgbà yìí ni wọ́n bọ́ sínú odò láti wẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹja, láti wẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Iyemọja. Wọ́n ju ẹyẹlé sódò, bẹ́ẹ̀ ni wọ́n ń wẹ̀ nínú odò. Tẹ́ ẹ bá ń wò ó, ẹ rí wípé wọ́n ń wẹ̀ àti ẹni tó jẹ́ gẹ́gẹ́ bí atọ́kùn wọn. Wọ́n ju ẹyẹlé òun sódò, ẹyẹlé wẹ̀ lọ, bẹ́ẹ̀ náà ni àwọn náà sì wẹ̀ lọ. Níbi ọdún Iyemọja títí baálẹ̀ oníyàkún nílùú Ṣẹ̀pẹ̀tẹ̀rí, níbẹ̀ la wà. Láṣẹ Èdùmàrè, àṣàwọ̀ àsọdúnmọ́dún la wà, àsọdúnmọ́dún. Gbogbo ojú tó ń wò wá, àsosùnmọ́sùn la wà, àsosùnmọ́sùn. Bí ọdún bá dùn tí ọdún dùn, pèrègùn àṣemáwọ̀ tuntun wọ̀. Láṣẹ Èdùmàrè, ẹ̀ tún rí ọdún Iyemọja wò lẹ́ẹ̀míì.
Mo rí balẹ̀.
Iyemọja o, Iyemọja o, àwọn yóò mọ̀ rí balẹ̀.
Ọ̀gbẹ́gbẹ́ ara yìí pọn Ṣàngó, iye wẹ́gbẹ́ mi àgbéyàwó mọ́sànà Iyemọja tó ní ìwú.
Iyemọja o, Iyemọja.
Baálẹ̀ oníyàkún wúre lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo orílẹ̀-èdè tó ń wò wá, ẹ máa ṣàṣẹ kẹ́ ẹ máa ṣàmì o.
Àwọn tó wà láti ìletò wọn délé báyìí.
Àṣẹ o.
Wọn kò lọ́nà kórè.
Àṣẹ o.
Àkòyà bí.
Àṣẹ o.
Ó kéré, ó tóbi, ó tóbi ìbànújẹ́.
Nígbà tí wọ́n wẹ̀ jáde tán láti inú odò ni wọ́n ń wúre yìí o. Wọ́n ti ń lọ sílé báyìí láti kójó padà lọ sílé, láti padà sí ibi tí wọ́n ń gbé. Ẹ rí wípé níbi odò yẹn la wà. Aṣojú Aláàfin àwọn náà wà níbí yìí.
Iyemọja yé o,